Mi iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, Jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ọba tó gbénú gbó tá a fi ń pè é lólúgbó, mo tún ti dé. Ọba mi àgbàlagbà òye tó dé sínú aginjù tá a pè é lólólàájù, Dókítà Ọlámídé, mo mà tún ti bọ̀kẹ́ o. Bàbá mi tó jẹ́ pé òní ń jọ gbogbo ẹ̀dá lójú tá a pè é níjọ mí lójú, ọba mi àláwùrà bí ńlẹ́ o. Ó gbénu ahéré, bàbá mi ní baálé nínú ahéré. Olúwa mi kan náà ló wọnú àbà tá a ṣe bẹ́ẹ̀ tá a pè é ní baálẹ̀ nínú àbà. Ọ̀gbára gadasẹ́là, ọlọ́run tẹ́nìkan kan ò lè dámú, ìmọ́lẹ̀ ràbàtà tó kùkùn ayé kan ò lè bò ní, gbanigbani, múnimúni, ṣeniṣeni, wániwáni, kẹ́nikẹ́ni, gẹnigẹni, ríniríni, fúnifúnni. Ọlọ́run ọba mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó sì tún máa wà títí ayé àìnípẹ̀kun. Mọ̀ọ́tún mọ̀ọ́tẹ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, ọlọ́run ọba mi tó jẹ́ pé òun náà ní ògùn yẹn ewúrà tí ò sì ní lẹ́mọ ńlẹ́ o. Gbàràdá ní ọba mi alára àgbàyídá, ọlọ́run tó fi àrà sínú èmi Dókítà Ọlámídé tẹ́nìkan kan ò sì lè gbà kó mẹ́ á bàyàbàyàbà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kúkú mọ̀ wípé iná náà ló ní káfíìmọ́lẹ̀ fọmọ aráyé, ọ̀gá iye òrùn sì rèé, ó kọjá ohun téèyàn lè sọ pé kò tààyàn láà. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù hóò apọ́nmẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà mò ń jẹ́ ààrẹ mẹ̀kúnnù káàbàtà ẹ mọ́ pè mí pa. Oníjàmbá òrìjọba kingdom èrè náà rèé háyàbàyàbà. Ọlọ́run ọba mi, ìbà rẹ, ìwọ nìkan náà ní kò sẹ́lòmíì, ìwọ ló ń bẹ lánàá, tó ń bẹ lónìí, tó sì tún máa wà títí ayé ẹ̀ nípẹ̀kun. Ọlọ́run mi ṣàánú rẹ mẹ́ni gbogbo ìrìn àjò téèyàn bá rìn, téèyàn mọ̀ pẹ̀lú ló ń jẹ́ kéèyàn rìn. Lẹ́yìn tá a wá lónìí, àgbo ńlá wá tà, á sì fáwọn èèyàn lágbo.
Ìyáyò ṣàlẹ̀ ìrìn àjò tẹ́mi wá lónìí kọ́lẹ́rù jẹ́ kí gbogbo nǹkan ṣe dáadáa ni. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń bẹ ní ààyè lónìí, gbogbo wọn pátápátá wọn gbádùn mi. Inú gíròkó táwà tí wọ́n báyìí ṣàlẹ̀ inú gíròkó táwà tí wọ́n gbogbo àwọn ìyàwó yẹn pátápátá ṣe mọ̀ pàṣípò ọdún bọ̀ báyìí, gbogbo wọn náà láàfún ní nǹkan ọdún ẹ̀ láti inú gíròkó ntí ọkọ wọn ò fi nílé mọ́ ṣánlé mọ́, a kò fún wọn láti inú gíròkó báyìí kọ́lẹ́wọ̀n ṣàánú yìí.
Àwọn àmì Èdùmàrè lẹ́fẹ̀ẹ́ Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé, ọmọ Mr Ògúnlékè yín náà ni ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro olùdè níjọ́sí, apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà MC tó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ọmọ ayélujára mọdé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyẹ ọgbọ̀n, ọmọ ayé gidigidi káti òde, ọmọ bó olókè èdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba. Ọmọ làtàn kí n tó lọ lókèdèrè wọn nítorí kíni wọn nítorí kọlọ́lọ́mọ bá àpọ̀lọmọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ló lòrì. Èmi á máa sọ fún yín wípé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹ́ran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà. Ọlọ́run ọba mi Èdùmàrè èmi kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá.
Oyún mi, oyún ọmọ mi, kí lóyún wọn? Ètò Dókítà Ọlámídé ṣọ́wọ́ yá.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo ṣe kí ni ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fúrigidi Fìí ẹkú lè làkàrà lé ẹ lè wá làákẹ́rù ọ̀nà. Gbogbo ẹni tá a bá ti rí tó tó jẹ́ mẹ́ta ẹ kú àti báyìí iná làákìrà wọn ẹ tó fún un lélẹ́rìn báyìí o. Mo sọ fún yín, mo lẹ́sẹ̀ kí ni ẹ gbádùn wa dọ́ba lónìí nígbà tí èso oògùn tó sì jẹ́ pọ́lọ́wọ́n ọba mi náà ni ọ̀dà ẹ jẹ́ àwọ̀ abala A B D Olódùmarè lọ. A bẹ̀rẹ̀ láti a ajá, bí bàtà dídòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà gígèlè, gbígbàgùdá. Ẹ bẹ́ẹ̀ bá ti wá kà lórí yí, ẹ bá ti lórí yí, ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀dùn òkè la fẹ́ fi yan Ọlọ́run bá mi lónìí. Yí náà là á fi yan Ọlọ́run bá mi. Yí yàgbó yàgbó ọkùnrin ogun lọ́lọ́run bá mi Èdùmàrè. Yí yàrá kótópótó gbẹgbà àgbè tí ò ló ń ka èèyàn, Ọlọ́run ọba mi ní í jẹ́ bẹ́ẹ̀ o. Yí yàrá kankan, Ọlọ́run ọba mi tí so gbogbo ẹ̀ tiẹ̀ ní kankankan. Yí yègèdè lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí mú kálábò ṣe é ṣe kí ni kò ṣẹ̀sìn o. Yí yéni yékélé Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó jẹ́ wípé gbogbo nǹkan báyìí náà ní fi yí àwọn tiẹ̀ ní yékéyéké. Yí yọni nínú ewu, yọni nínú ìbànújẹ́, yọni nínú wàhálà, Ọlọ́run ọba mi náà ní í jẹ́ bẹ́ẹ̀, tí kì í jẹ́ kẹ́dà ẹgbẹ́ rẹ̀ tí Ọlọ́run ọba mi ti dá wípé tó ìwọ ni ọṣẹgbẹ́ lágbájá, ìwọ ni ọṣẹgbẹ́ tẹ̀mẹ̀dò, kó rí bànújẹ́, Ọlọ́run ọba mi ni o. Yí yìnyínyìnyín ní ìkẹ́ni ó lè ṣe ní Ọlọ́run ọba mi ní fi nǹkan kékeré yìnyín. Ẹgbẹ́ kí n dókítà Ọlámídé ń ṣe tọ́lọ́run ọba mi fi fiṣẹ́ yìnyín mi báyìí. Ẹ wo, n ò kúkú ní nǹkan mi, Ọlọ́run ọba yìí náà ni. Yí yóni yóni lọ́lọ́run ọba mi Èdùmàrè. Bí ọba sí Ọlọ́run ńgbà àìsàn ìsọ́sì kí dókítà Ọlámídé mọ́lẹ̀ tí mo wá wò pé Ọlọ́run ọba mi mo ní tí a sọ̀rọ̀ ayé mi báyìí. Ọba ni ọmọ mi máa wò mí sùnsùnsùn, ṣé lè tó gbé wá lónìí? Èmi ní bọ̀ tán. Mo bá ṣe kí ni, mo bá kọ orin kó tó orin àwọn bá kó sí mi lẹ́nu, mo pé ọ̀rẹ́ o. Káláwọ̀ ṣàánú yí yí bíríkìtì lọ́wọ́ ọba mi Èdùmàrè tí yí bànújẹ́ borí alábòsí ẹ̀dá èèyàn. Yí yanilẹ́nu yanilẹ́nu, Ọlọ́run bá mi ló tún yà mí lẹ́nu lónìí tó tún jẹ́ kémi náà tún wà mí. Bó ti ẹ̀ jẹ́ pé gbogbo nǹkan náà ló ṣe bẹ́ẹ̀ tó lọ kọ́íkọ́í lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi àti àjọ wà ní àhín. Ẹ wò ó, ẹ jẹ́ ń lọ ṣẹ́ mi mu, ẹ jẹ́ àdàbà lọ ojú ọjà. Ẹ̀ mọ̀ pé bá a bá ti kúrò ní àhín, abala ojú ọjà náà là á kàn sí. Bá a bá ti wá kúrò lábala ojú ọjà, á wà ṣe bẹ́ẹ̀, á wà bọ́ sí abala gbéyẹ̀wò níbi tí ẹni tí mo gbé wá lónìí ayàbàyàbàyà. Mo sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní mọ́tò, ẹ jàǹfààní lónìí lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbèrò láti ní mọ́tò, èmi náà ń gbèrò láti ní mọ́tò. Bẹ́ẹ̀ bá lè bẹ́ẹ̀ bá lè fẹ́ ra mọ́tò fún mi wà láì dà láì mo ti tán nìkan ni wọ́n máa mọ́ mọ́tò wà nìkan ni kò máa tẹ́lẹ̀ tí ń lè wà ń bẹ̀. Ẹ jẹ́ ń dábàá lójú ọjà. Bí má ti padà dé, abọ́ sí abala gbé yẹ̀wò pẹ̀lú àlejò mi nílé agbára. Àkókò ìgbà náà lẹ́yìn náà láǹfààní láti pè wọlé, ẹ dà sétò, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ sì gbà kan fáwọn ọ̀tá yín. Lẹ́yìn ìgbà yìí hùn, ẹ wà mú béèrè bóyá ẹ gbà ṣàkànṣàkàn tó ń tún tàbí kí n sọ pé kẹ́ ẹ ju fóònù yín lẹ̀kẹ́ pàtẹ́wọ́ fúnra yín. Ìkan lẹ́sẹ̀ nu méjèèjì, ẹ sì lè gba tíráàkà látọwọ́ ẹni tí mo gbé wá lónìí. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ó ṣeun ṣe, Dókítà Ọlámídé. Ẹ káàbọ̀ sí abala ojú ọjà láti kàn ní Kaftan Television Yorùbá lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ ọjà Gẹ̀ríkì náà la ṣe bẹ́ẹ̀ tí a wà báyìí, níbi tí a ti máa fọ̀rọ̀ fi máa wá àwọn ará ọjà lẹ́nu wò lórí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ nílẹ̀ yìí. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ máa bá mi ká lọ bí mo ti ń wọnú ọjà lọ.
Orúkọ mi ni Muftau Adéyẹmí, iṣẹ́ aránṣọ. Ẹ ọwọ́ ń yá, adúpẹ́ fọlọ́, ọwọ́ ń yá, ṣùgbọ́n kò rí bó ṣe kó rí. Gbogbo ọ̀nà àrán, àti tọkùnrin àti tóbìnrin, àtọmọdé àtàgbà, gbogbo ẹ̀ là ń rán. Bá a ṣe ń rí tẹ́lẹ̀ ó yàtọ̀ fún ti àtẹ̀yìnwá, torí nísìnyí báyìí sì gẹ́gẹ́ bí àpèjúwe aṣọ tó wà lọ́wọ́ mi yìí, à ń rà ní bá bí 2515 tẹ́lẹ̀, ṣùgbọ́n sì náà yìí sì ó ti dọ́bù, 5,000 ní là ń rà ń sìn.
A ò ní jù báyìí lọ ní abala ojú ọjà. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ láti ẹnu àwọn ará ọjà lórí bí ohun gbogbo ti ṣe wọ́n, a rí pé gbogbo ló ti wọ́n ní àkókò yìí, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ kí n fà á ní dókítà lọ́wọ́ nínú agbára. Orúkọ.
Tí èmi ni Ahmed Rukayat Olúwabùkọ́lá.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi omi o. Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o.
Ẹ parí ẹ̀. Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Kẹ́lẹ́ ìwọ̀n ṣe àná a ní mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ wò ó, ṣẹ́yìn tó bá ti di ibi ká pé èdè ká sọ, Ọlọ́run bá ló fi jíǹkí mi yẹ́ so. Ẹ wá wo ọmọ tó ń pè ní ọlá ilé wa kọrin yẹn, ṣé àwọn ọ̀nà Chelsea rà? Ok, wọn ọ̀nà Chelsea, Chelsea gbàdúrà. Kẹlẹ́wọ̀ ṣàánú ẹ, kẹlẹ́wọ̀ ṣàánú mi ni. Ẹ wá ń sọ fún ẹ̀mí ló ń bí ọba wà àwọn àti Gerard àjọkọ bí ẹni amáyé ọlọ́mọdé àrámáyé. Ẹ bá ń sọ fún wọn pé mo ní lórí ètò Sọ́wọ́nyá ìkí wọn kẹ́kọ̀ọ́ lónìí o. Ta ni mo nílé agbára fún tòní lábala tí a wà yìí? Abala wo náà la ṣe bẹ́ẹ̀ tá a wà mọ́mì? Mo mọ̀ pé ẹ ti mọ̀, ẹ mo mọ̀ bẹ́ẹ̀. Abala tá a wà yìí náà ni abala gbé yẹ̀wò lórí ètò Ṣọ́wọ́nyá níkànnì Kaftan Television Yorùbá. Èmi á máa sọ fún yín pé ìkànnì Kaftan Television Yorùbá orílẹ̀-èdè kan ni. Àwa ní Federal Capital Territory. Àwọn ètò olúwo olú fún gbogbo àwọn ètò tó kù, òun ni ètò Ṣọ́wọ́nyá tẹ̀ ń wò yìí. Ẹni tí mo ní ilé agbára lónìí, mo wọ́n lórí bó lọ bí àṣà mi. Mo bá Olúwẹ̀rí nísàlẹ̀ odò, wọn àtọkọ rẹ̀ ń bí wọ́n jókòó sí. Ẹ̀yà lo ẹnìkan ní ọmọ yìí ìsákọ́lọ́wọ́ ẹ̀ ṣàánú mi. Olúwẹ̀rí ní, "Dókítà, kí ló tún fẹ́?" Mo ní mo fẹ́ mú ọkọ rẹ lọ sókè òde. Ó ní ńlá, ó ní kò sáyè. Mo ní àá. Olúwẹ̀rí ní àfi tí n bá bòun jà, tí n bá lè dáhùn. Mo bólúwẹ̀rí jà, àfi kàtà ìkìtì ìkàtà ìkìtì. Mo bá dá Olúwẹ̀rí mọ́lẹ̀ yìí wí. Ó ní fún tó ṣe ìdókítà àjọ lu àtọkọ mi ni. Mo ní náà ọkọ rẹ nìkan ní ọ̀lọ́. Gbajúgbajà onímọ̀ nípa ká ṣe àmójútó ẹ̀rọ tí máa ń ṣe bẹ́ẹ̀ ṣàmójútó ọkọ̀ tí olóyìnbó ń pè ní car tracker. Mo sọ fún yín pé yóò wúlò fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni ọ̀hún òun náà ni ọ̀gbẹ́ni ẹni wọ́n gbé, àbí kí n sọ pé ọ̀gbẹ́ bẹ́ẹ̀dì. Ẹ ti rí wọn, handsome boy ni. Ẹ tún ti rí ọkọ mú lọ lé lónìí. Ẹ jẹ́ kí ìyàwó níyàwó ọ̀gbá yín mú mi ní sí ń bẹ̀. Adeleke Hamzat, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn nínú ilé tẹ́ ẹ bá wà. Mr. Ọ̀gbẹ́ni Professor Adeleke, ẹ bá ń kí àwọn aráalé.
Kásán gbogbo ẹ̀yin aráalé, a kí yín, ṣàlàáfíà lẹ́wà?
Àlàáfíà ni.
Àdẹ̀kù ìpalẹ̀mọ́ ọdún.
Alágbára Ọlọ́run.
Àṣeyí àṣàmọ́dún.
Àmì àṣẹ Èdùmàrè. Ọ̀gbẹ́ni Adeleke, ẹ bá ń dá ọkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ fáwọn èèyàn kí wọ́n lè mọ̀.
Orúkọ mi ni Adeleke Hamzat.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Apàṣẹ Automatics Global Services Limited.
Automatic Global Services. Ọ̀dà, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ láti bí ní abala gbéyẹ̀wò tá a wà yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ ìgbàlódé, ẹ jẹ́ á sọ ní Yorùbá kí wọ́n lè mọ iṣẹ́ tẹ̀ ń ṣe. Tá a bá wò lọ́tún lósì, car tracker, àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, sir.
Kí ni kó tó di wípé yín máa béèrè àwọn ìpìlẹ̀ béèrè, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ káwọn èèyàn mọ ìtumọ̀ car tracker. Kí ni wọ́n fi ń ṣe? Kí ni nǹkan tí wọ́n fi ń ṣe? Bóò ni ẹ ti máa ṣe?
Okay. Yeah, ẹ ṣe atọ́kùn.
Yes sir.
Car tracker jẹ́ ohun tí a máa ń lò nínú ọkọ̀ láti fi mọ bí ọkọ̀ wa ṣe ń move, bó ṣe ń rìn, ibi tó ń lọ. For example, bóyá àwọn tó ń ṣe transporter, so Àwọn onímọ́tò, wọ́n ní mọ́tò púpọ̀.
àwọn onímọ́tò.
So bó ṣe wà yẹn, wọ́n nílò car tracker láti lè fi máa manage driver wọn, láti máa monitor driver wọn. Kò ń ṣe fún olè nìkan, because everybody máa wò bóyá Torí kó lè má gbé mọ́tò.
Torí kó lè má gbé Ẹ má ti ìjà débẹ̀, ẹ má ti ìjà ẹ. Mo kàn fẹ́ kẹ́ káwọn èèyàn mọ̀ pé tó ibi báyìí la dé o, agbọ́n tá a wà rèé o, ká lè mọ̀. Ẹ yá bẹ̀rẹ̀ láti àhín. Ẹ ọ̀gbẹ́ni Hamzat, ọmọ ìlú bo ni yín gan-an?
Ọmọ ìlú Èkó ni mí, bíbí ọmọ bíbí.
Ewu lọmọ ìlú Èkó?
Ọmọ bíbí ìlú Ìkòròdú.
Ìkòròdú. Èwo lọmọ ìlú Èkó? Mi kẹ̀dẹ̀ mọ̀ kẹ̀dẹ̀kẹ̀, mi kẹ̀dẹ̀ sọ fún kẹ̀dẹ̀kẹ̀ pé kó kẹ̀dẹ̀ sọmọ ìlú Èkó kẹ̀dẹ̀kẹ̀. Ẹ owó ẹ kẹ̀dẹ̀ wà láti Ìkòròdú kẹ̀dẹ̀kẹ̀, ẹ kẹ̀dẹ̀ fẹ́ máa ṣakọ sí mi kẹ̀dẹ̀kẹ̀ ní kẹ̀dẹ̀kẹ̀, mo kẹ̀dẹ̀ gbé kó kẹ̀dẹ̀kẹ̀, Èkó tèmi kẹ̀dẹ̀kẹ̀ tí mo kẹ̀dẹ̀ gbọ́ kẹ̀dẹ̀kẹ̀, àwọn èèyàn kẹ̀dẹ̀kẹ̀ ń sà sí mi kẹ̀dẹ̀kẹ̀. Ẹ̀yin ọ̀sọ́ kẹ̀dẹ̀kẹ̀ sáǹtì ọ̀dà. Ǹjẹ́ ọ̀gbẹ́ni Hamzat tiẹ̀ kàwé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ka primary?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn primary ńkọ́?
A lọ secondary.
Lẹ́ bá dúró?
No, lẹ́yìn secondary mo lọ sí technical school.
Technical school, iléèwé ìkọ́ṣẹ́ ọwọ́.
Ìkọ́ṣẹ́ ọwọ́.
Iṣẹ́ wo lẹ lọ kọ́ ń bẹ̀?
Mo kọ́ mechanic.
Mẹkáníìkì?
Yes.
Ẹ pè ní mọkálíìkì.
Mechanic, mechanic.
Ǹjẹ́ ẹ lọ kọ́ ń bẹ̀ wọn nù?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà náà ńkọ́?
Mo tún tẹ̀síwájú, mo lọ sí polytechnic.
Iléèwé gbogbo nìṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó di bíi márùn-ún, ẹ tún wá dé.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ǹjẹ́ ẹ ti ẹ̀kọ́ṣẹ́ kan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín?
Bẹ́ẹ̀ ni, kí n tó lọ sí ilé ìkọ́ṣẹ́ technical school.
Technical school.
Ìgbà tí mo wà ní secondary school, mo kọ́ṣẹ́ fashion designer.
Iṣẹ́ tó lọ.
Yes.
Ká rán sọ.
Ká kóṣẹ́ sáṣọ.
Kẹ tá àwọn tí wọ́n kó ṣẹ́ sásọ.
Àwọn tó máa kóṣẹ́ sáṣọ, yes. Wọ́n ń gbọ́ pé ní embroidery.
Èbó, mo mọ̀ pé èbó wo dùn lẹ́nu yín. Irú iṣẹ́ tí ń bẹ nínú aṣọ mi, ẹ lè kó sásọ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Tèmi dáa, tèmi dáa, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ọ̀dà, ọ̀gbẹ́ni Hamzat, nígbà tẹ́ wà secondary, òun lẹ kọ́ iṣẹ́ òun yìí iléèwé girama. Kí ló wá dé tó wá jẹ́ pé ńbò lẹ ti rí car tracker? Bó ló ti dọ́pọlọ, bó ló ti dọ́wọ́? Àbí gbogbo tẹ́ ẹ̀ka lè kò sí tracker bẹ́ẹ̀, mọkálíìkì, télọ̀, kí ló bá dé, kí lẹ bá dé car tracker?
Ok, no, bá ṣe torí mo like iṣẹ́ ọwọ́ as ọmọkùnrin, mo like iṣẹ́ ọwọ́. So ìgbà tí mo parí secondary school, mi kò wù mí láti tẹ̀síwájú nínú No, fashion design ní ilé ìkọ́ṣẹ́ tá à ń pè ní technical school.
ìwé.
So mo ṣe lọ fún automobile, ìyẹn mọkálíkì gẹ́gẹ́ bí ẹ ṣe sọ.
Ẹ ṣeun.
So mọkálíkì yẹn, òun náà àti car tracker, iṣẹ́ tó jọ mọ́ra wọn ni.
Tó jọ mọ́ra wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú o, ilé ìwé technical ti bo lẹ lọ?
Ti Yaba.
Yaba?
Bẹ́ẹ̀ ni.
Ṣé apá ọ̀tún tí kì í ṣapá òsì?
Apá ọ̀tún.
Èmi náà wà pé wọ́n dá, èmi náà wà pé wọ́n dá ẹ̀rọ nínú.
Apá ọ̀tún ni.
Apá ọ̀tún ni tí lórí wọn máa ń gbọ́ Yaba lápá òsì.
Apá ọ̀tún ni tí.
Apá ọ̀tún tọ̀dọ̀ yìí.
Ibẹ̀ ní ilé ìwé tàwa wà.
Kọlọ́wọ́ ṣàánú. Ọ̀dà, ẹ jẹ́ wá béèrè béèrè yìí. Nígbà tí ẹ wá parí technical, ẹ lọ gbogbo nìṣe, bó o lẹ ṣe wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní car tracker? Ṣé kìí ṣe pé bóyá àìríṣẹ́ ló mú yín tẹ́ fi wá dá tiyín lẹ̀, àbí iṣẹ́ tẹ́ ẹ ṣe ò pé yín ló mú yín wá wò pé, "Ah, ṣé bẹ́ẹ̀ mi náà tiẹ̀ nímọ̀ kan," àbí bó ló ti jẹ́ tẹ́yìn náà fi wá di àádẹ́bí tracker wa bọ̀ o, tẹ́ fi wá di ẹni tó níṣẹ́ tiyín lọ́wọ́ táwọn èèyàn ń pè yín?
Ok, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́. So ìgbà tí mo parí ilé ẹ̀kọ́ technical tá a ṣe tán, kí n tó rí admission, mo ṣáà, àwọn tó kù mi ń ṣiṣẹ́, àwọn tájọ ṣe tán school, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ti ń ríṣẹ́. Èmi ti ń lọ sí company bí Elizade. Elizade tiẹ̀ wá sí school wa ń gbà yẹn, tó wá kó gbogbo wa tá lọ ṣe training. So wọ́n mú àwọn tó lè mú because apọ̀ gan, apọ̀ àju 100 lọ. So bọ̀ mi ò pè láwọn tó Elizade mú, but ìgbà tó kọ́dún yẹn tó parí ṣá, ọdún tí mo parí kó tó parí, èmi wá ríṣẹ́ sí iléeṣẹ́ Tracking. So mo wá bẹ̀rẹ̀.
Ẹ wá ń bá wọn ṣiṣẹ́.
Mo wá bá wọn ṣiṣẹ́ tracking.
Kí ló wá dé tẹ́ ẹ fi kó lọ́dọ̀ wọn tẹ́yìn náà fi dá dúró?
Gẹ́gẹ́ bí mo ṣe mo máa ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tracking yẹn, mo máa ń ṣe tọkàntọkàn gẹ́gẹ́ bíi pé mo mọ̀ pé lọ́jọ́ kan èmi náà máa di Màá ní tèmi, màá jọ̀gá ara mi.
Ẹ ní tìyín. Ìtẹ́ ìṣe ni pé béèyàn ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ni ó ṣe ṣe tara ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó yé mi.
So òun ló fa ṣokùnfà tí mo fi dá dúró.
tẹ́yìn náà fi wá dá dúró. Ọ̀dà, ẹ̀já wa bọ́ sí di tracking gangan gan, àǹfààní táwọn èèyàn jẹ ń bẹ̀ náà ní ìsìn báyìí, ká sọ pé mi fẹ́ ra mọ́tò, kí ni ìgbésẹ̀? Mo ti ní mọ́tò, àìsí àìbámọ̀ olúwa rẹ̀, ọ̀rẹ́ mi lè sọ pé wọ́n gbé mọ́tò mi jáde, mo lè pé wọ́n fẹ́ gbé mọ́tò yìí jáde báyìí nísìn. Àbíkẹ́ nìkan sọ pé, "Ah, mo fẹ́ ra mọ́tò fún dókítà Lámìdé o, wọ́n á ra mọ́tò fún mi dókítà rẹ̀ o," tí mo sì wà ń bí iṣẹ́, tẹ́nìkan wá lóun fẹ́ gbé jáde, bó o ní í ṣe mọ̀ gbà tọkàn mi ó balẹ̀ tẹ́ni tó ń tọ̀ bá gbé jáde?
Òun la ṣe máa bẹ́ ṣe máa mọ̀ ni pé ká fi ẹ̀rọ tracker sínú mọ́tò náà.
Ṣé gbogbo mọ́tò ló lè lo tracker?
Bẹ́ẹ̀ ni, gbogbo mọ́tò ló lè lò, káà lè lò, truck lè lò, àwọn mọ́tò ńlá tó ń gbẹ́rù, ọ̀kadà lè lò.
Alùpùpù, bùm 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 bùm.
Kẹ̀kẹ́ napep lè lò.
Ah, irọ́ o.
Bulldozer lè lò. Excavator lè lò.
Àbẹ́rẹ́ ọ̀rọ̀ lọ́n báyìí, bóyá kẹ́mi náà fi sínú kẹ̀kẹ́ rẹ tí mo máa ń tẹ̀ báyìí.
Ó máa dúró gidi.
Yóò dúró gírí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì lè ṣe gbogbo nǹkan yìí?
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ dáadáa.
Lágbára tọ́lọ́.
Bẹ́ẹ̀ sì ti ń ṣe káàkiri. Ọ̀dà, ẹ jẹ́ kí n wá bè kí ni àwọn àǹfààní táwọn èèyàn ó ní tí wọ́n bá fi tracker sínú mọ́tò wọn tẹ̀yìn ṣe?
Lágbára tọ́lọ́. Àǹfààní tó wà nínú tracker láti fi sínú mọ́tò ó pọ̀ gan, ó pọ̀ gan. Kò ń ṣe pé kí ó lè jí mọ́tò nìkan. Tó lè bá jí mọ́tò, tí tracker bá wà ńbẹ̀, pẹ̀lú agbára Ọlọ́run, ibikíbi tó bá gbé lọ lórílẹ̀‐èdè yìí, a máa recover ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tó bá sá ti jẹ́ Nàìjíríà ló wà.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Tọ̀.
A máa recover ẹ̀.
Bọ́jà inú abúlé náà ńkọ́?
A máa recover ẹ̀. Kò síbi tí map wa ò cover. Bẹ́ẹ̀ ni.
Tọ, ẹ̀yin tẹ́ ẹ ní mọ́tò ṣẹ́ ń gbọ́ báyìí, ẹ tẹ̀ wájú sà.
So àǹfààní tó tún wà ń bẹ̀ yàtọ̀ sí pé kó lè jí ni pé bóyá onímọ́tò kan, onímọ́tò méjì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé mo fẹ́ gbé mọ́tò fọ́rẹ́ mi. So tí tracker bá wà ní mọ́tò yín, tó bá sọ fún yín pé òun lọ sí àti Mushin, òun lọ sí Òṣòdì,
Oṣòdì, ṣùgbọ́n tó gbọ̀nà Ìkòròdú,
ó mú ọ̀nà Ìkòròdú lọ tó fẹ́ lọ ìlú mi, so ẹ tètè mọ̀ pé ah, ọ̀rẹ́ yìí, níbo ni ó ti mọ orí ọ̀rọ̀ ibòmíì.
Ọ̀tọ̀ níbi tó sọ fún mi pé òun lọ.
Ọ̀tọ̀ níbi tó sọ fún mi pé òun lọ. So a lè tètè ṣàlàyé ara ẹ̀.
Ìyẹn ni wípé tracker yìí gan kò lè jẹ́ kí wọ́n tètè, bóyá èèyàn wá ní mọ́tò tí fi ń ta tí fi ń kérò báyìí tó pọ̀, ìwọ̀n wá jókòó sínú ilé, bóyá mọ́tò ẹ̀ ń lọ, kò ní fún àwọn onímọ́tò yẹn láǹfààní láti jí àwọn èrò gbé lọ.
Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá ní àǹfààní tó tún wà ń bẹ̀ fẹ́ni tó bá ní mọ́tò púpọ̀, òun ni pé kó fi tracker sí mọ́tò ẹ̀. Bá ṣe máa ń gbà wọ́n nímọ̀ràn, kó fi tracker sí so that tó bá fi tracker sí, anywhere tí Mr B, Mr A, Mr C, gbogbo ibi tó bá ń lọ, gbogbo bẹ̀ ló máa mọ̀, ló máa rí.
Ṣùgbọ́n
Kò sí bó ṣe máa parọ́.
Ẹ má bínú, tá a bá ti fi sínú mọ́tò, tọ́wọ́ làánà fi rí ibi tí mọ́tò wà ní, àbí èèyàn gbèsàgùn tún gbọ́dọ̀ ní láptọ̀pù?
Ẹ wẹ́, kò ṣe dandan laptop because technology ti advance. So pẹ̀lú fóònù yín.
Fóònù mi tí wọ́n Ẹ ló tù ẹ́ tù ẹ́.
Bẹ́ẹ̀ ni. Yes. So pẹ̀lú fóònù yín, ẹ lè mọ ibi tí mọ́tò yín wà. Even tẹ́ bá kúrò ní orílẹ̀-èdè yìí, tẹ́ lọ sókè òkun,
màá tún máa wo ibi tí mọ́tò mi wà.
ẹ tún máa wo mọ́tò yín láti bẹ̀yẹn ní Nàìjíríà. Gbogbo ibi tí kọ́ jẹ́ 1,000, gbogbo ibi tí kọ̀ọ̀kan bá ń lọ, ó máa ṣàlàyé, ó máa sọ.
èèyàn mọ̀. Ẹ má bínú, tó bá wá jẹ́ pé ọ̀kadà ni, ṣé yóò ṣe bẹ́ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, Ọ̀dà, ìbéèrè mi wá lélẹ̀, ṣé owó tracker yìí báyìí ní ìsinyìí tí ò wá ní máa wọ bí báyà bíi 1 million àbí 2 million àbí báyà 500,000, torí kò sówó gbòòrò wò láti á ṣe?
Owó bíntín náà ni, kò ń ṣe owó tó gani lára. Bẹ́ẹ̀ ni.
Ah, kò tó 1 million?
Kò ń ṣe owó tó gani lára rárá.
Ẹ má parọ́ fún wa ní
Tí mọ́tò bá dẹ̀ tún, tá bá tún fẹ́ ṣe iṣẹ́ fún customer, tí mọ́tò wọn bá tún ju mẹ́ta mẹ́rin lọ, a tún máa fún wọn ní Discount, yes.
Owó rẹ̀ ó tún wálẹ̀. Ọ̀dà, ẹ má bínú, ẹ jẹ́ ń béèrè béèrè lọ́wọ́ yín nítorí àkókò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ pè pé bó o ní kíní ìṣerí, bó o ló ṣe rí. Ọ̀gbẹ́ni Hamzat, ti tracker yìí, ṣé àwọn èèyàn tún lè, àwọn ọmọdé ìwòyí, ṣé wọ́n lè kọ́ bí wọ́n ṣe ń fi tracker sínú mọ́tò, sínú máṣíìnì, sínú, ṣé wọ́n lè kọ́ bí wọ́n ṣe ń ṣe é?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè kọ́, but nǹkan tí àtúnṣe ń gba everybody láàyè, bí ìgbà táwa náà kọ́ṣẹ́, èèyàn dúdú kọ́ wa ṣẹ́, bẹ́ẹ̀ làwọn tòkè òkun náà tó jóyìnbó wọ́n kọ́ wa ṣẹ́. A dẹ̀ ti ṣiṣẹ́ yìí bí a ti ṣe lókè òkun lọ sí bí country mẹ́ta báyìí tá ti lọ ṣiṣẹ́ tracker yìí. So a ń kọ́ gbogbo èèyàn, à ń kọ́ gbogbo èèyàn.
Ìdí?
But ìdí ni pé tá bá kọ́ ilé, ta kọ́ ilé, ta kọ́ ilé inú gbogbo àdúgbò, ibi tí rí èèyàn, gbogbo ọmọ tó wà níbẹ̀ wọ́n ti mọ̀ ń pa tracker, kò ní fìyàn lọ́kàn balẹ̀, kò ní fi customer lọ́kàn balẹ̀ láti fún wa ṣẹ́ pé ah, so nítorí ẹ̀ a máa ń ní àwọn, a máa ń select àwọn tá a máa ń kọ́ iṣẹ́.
Àwọn tí ò bá ṣe é fọkàn tán, ẹ lè kọ́ wọn tán.
Àwọn tí ò bá ṣe fọkàn tán, à kọ́ wọn ṣẹ́.
Yìí tún wà ń bẹ̀. Ẹ ọ̀dà, kájà wá sọ pé tó a fẹ́ kọ́ ọ̀yàn ní bí wọ́n ṣe ń fi tracker sí mọ́tò, sí alùpùpù, sí kẹ̀kẹ́ mọ́rúwá àti tírélà o, yóò tó bí ọdún mélòó kéèyàn ò tó lè mọṣẹ́ òun lọ́dọ̀ yín?
Ok, kò ń ṣe nǹkan tó pẹ́ rárá. Kò ń ṣe nǹkan tó pẹ́ rárá.
Orí èmi torí mi ò fi bẹ́ẹ̀ gbéwò yìí nǹkan.
Kò ń ṣe ìwé nìkan. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ìwé nìkan, iṣẹ́ bí iṣẹ́ ọwọ́ náà ni. Nǹkan tó dẹ̀ tíyàn bá ti fọkàn sí, láàárín oṣù 4, oṣù 6.
Àmọ́ tí n bá wá fẹ́ kọ́, ẹ gbowó?
Bẹ́ẹ̀ ni.
Mo ní béèrè yìí náà.
Gẹ́gẹ́ bí dókítà.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ọwọ́ lọ́wọ́, Ọ̀gbẹ́ni Hamzat, kí lẹ lè gẹ́gẹ́ bí iléeṣẹ́ yín báyìí tẹ́ ẹ gbé kalẹ̀, ǹjẹ́ tẹ́ ẹ bá fira yín wí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, kí ni àǹfààní tẹ́ ẹ rò pé ẹ̀yin ń jẹ tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ń gbé sabuké káàkiri, ẹ sáà gbà wá síṣẹ́, tẹ́ ẹ rò pé bóyá wọn ò lè jẹ, àwọn opportunities tẹ́yìn ní táwọn ò lè ní, àwọn advantages tẹ́yìn ní táwọn ò lè ní, kí ni àwọn advantages, àwọn opportunities yẹn tẹ́ ẹ rò?
Yes, sir. Ok, gẹ́gẹ́ bẹ́ ṣe béèrè, gẹ́gẹ́ bí oníṣẹ́ ara tèmi, advantage tèmi ní, bí iléeṣẹ́ mi ń sìn, mo ó ti wà register l'under orílẹ̀-èdè Nàìjíríà, so mo lè lọ sí local government, company, ká lọ gbaṣẹ́ pẹ̀lú gẹ́gẹ́ bí pé a ti A ti dá dúró, a dẹ̀ ti register l'under orílẹ̀-èdè wa Nàìjíríà, ta dẹ̀ ní pálí wa ta lè fi Dání lọ́wọ́.
Ẹ ti dá dúró. Tẹ̀ ní lọ́wọ́.
So àǹfààní yẹn, àwọn tó ń ṣiṣẹ́ l'under yàn Wọn ò ní.
Wọn ò ní.
And àwọn tó ń gba salary, àwọn ò ń gba salary mọ́. Nǹkan tí ó bá wọlé fún wa, òun là ń jẹ.
Lẹ́ ń jẹ́ ń ti
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, kó tó di wípé ń gòkè lọ́hùn náà, torí àwọn èèyàn fẹ́ béèrè béèrè lọ́pọ̀. Tí a bá wá wò ó lọ́tún lọ́sì, níbi tí ayé gbé dé báyìí, ǹjẹ́ ẹ lè recommend pé tó iṣẹ́ tí mò ń ṣe yìí, mo lè fi lọ́mọ lọ́wọ́, àbí ẹ kàn ṣáà ń ṣe pé aṣáà ti yàn án láàyò náà, bóyá ó pé, àbí èmi rí láyà ń bẹ̀ ni bí wípé ó pé torí tẹ́ ẹ kó sí Èmi ó sì gbà kínní, wọ́n gbà sọ ìlara yẹn tó lọ. Ǹjẹ́ ká ìwọ sọ mi bóyá ìwé lè lọ, torí èyí tí mò ń wò yìí ó gan ju eléyìí tí ń bẹ lára mi lọ. Àmọ́ ọlẹ́ni oníkànlá tí gbọ́pọ̀n, ǹjẹ́ ṣe yìí ṣó pé?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó pé ni, tó ṣe fi lọ́mọ lọ́wọ́. Nígbà kan rí ta kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ jẹ́ n ṣe kí n sọ báyìí, mo ti ní àwọn ọ̀rẹ́ tó máa ń béèrè pé, "Ah, iṣẹ́ tó ń ṣe yìí, ṣé téèyàn bá gbé owó ńlá wá fún ẹ ń sìn pé, ah, ẹni yìí, mo fẹ́ mọ movement ẹ̀, bó ṣe ń rìn nípa tracker táwa fi sínú ọkọ̀ ẹ̀, a fẹ́ monitor ẹ̀, bóyá wọ́n fẹ́ ṣe níbi àbí mọ́ tẹ̀ ṣe níbi." Wọ́n á sọ pé ọ̀rẹ́ ẹ̀hẹ́ mo ní, "Ah, tó bá gbé wá fún yín, ṣé ẹ̀ ní gbà ẹ? Ah, ẹ má gbà ẹ máa." Ah, mo ní wẹ́, ó ṣe gbọ́, ó dẹ̀ ṣe é sọ. Ní tèmi o, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí sìn, ó ti ju ọdún 10 lọ tí mo fi ṣiṣẹ́ lọ́ndà èèyàn.
Kẹ́ ẹ̀ tó dá ti yín lẹ̀.
Tó dá tèmi lẹ̀.
Tọ̀.
So mo ní àǹfààní nígbà yẹn, mo ní àǹfààní láti lo àlùmọ̀kọ́rọ́ yẹn ká fi gbáyàn, ká fi fún àwọn èèyàn ní Information.
Information tí Àwọn ni ọ̀rọ̀ nípa èèyàn tí ò yẹ.
Yes, àwọn èèyàn náà, ọ̀rọ̀ nípa èèyàn tó yẹ ká sọ tó máa fi ṣe wọ́n níbi. So mo ní àǹfààní yẹn, but nítorí pé kò ń ṣe pé a kàn ń ṣe torí pé ká ṣáà ṣe, mi ò ṣe, èmi ò ṣe lè ṣe, mi ì dẹ̀ yan láàyè.
Ẹ ń ṣe torí wípé ẹ fẹ́ kẹ́ ẹ̀mí àwọn èèyàn kó dè, ẹ káàbò ó dájú.
Bẹ́ẹ̀ni.
A máa dúpẹ́ o. Ọlọ́run ọba mi kẹ́ yín, Ọlọ́run ọba mi ṣàánú yín, Ọlọ́run wà ní fi iṣẹ́ kò ní fi bú yín. Torí tá a bá rí ààyè èèyàn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, inú tèmi á máa dùn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ bí yín báyìí nígbà yẹn, wọ́n sọ pé èèbó kan jẹ bàbá àwọn lówó, ìran wọn kan, èèbó ti jẹ́ lówó, àwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin ọ̀wá ṣe bẹ́ẹ̀. Ọ̀dà ẹgbẹ́ wọn wò sáwọn èèyàn wá ní mọ́ bú yín pé torí pé ẹ̀ ṣiṣẹ́ yìí, ẹ̀yàn ẹ̀ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, àwọn èèyàn mọ́ bú yín.
Ah, wọ́n bú wa dáadáa, wọ́n bú mi dáadáa, bọ̀ mo máa ń sọ fún wọn gẹ́gẹ́ bí onígbàgbọ́, àsìkò Ọlọ́run Òun lójú.
Olójú. Èmi ǹjẹ́ ọ̀tán báyìí.
Ibi tá a máa dé, a máa dé bẹ́ẹ̀.
Débẹ̀, ibi máa dé máa dé.
Bẹ́ẹ̀ni.
Ibi máa dé máa dé ooo, báyé ń gbógun bẹ́ẹ̀nìyàn ń halẹ̀. Ah, mo ti fẹ́ wọnú orin lọ́mọ ń bọ̀. Ẹ̀yin aráàlú tẹ̀ ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè Benin Republic, ní Togo, ní Senegal, ní South Africa, ní Congo, ní Niger, tó fi mọ́ àwọn orílẹ̀‐èdè míì, ẹ má bínú tí mi tí ì dákọ̀, ẹ má bínú. Côte d'Ivoire, ẹ̀yin náà rí i báyìí n tí mo máa ń sọ tó máa ń dàbí ẹni wípé Dókítà Ọlámídé, ẹnu mi ó burú díẹ̀. Òun ní ẹ worú arákùnrin tá a gbé wáyé lónìí báyìí. Bẹ́ẹ̀ ẹ ń bá rí yín báyìí ní ìsinyìí, ojú yín ní ń bẹ̀, ìyà ò jẹ yín. Bẹ́ẹ̀ bá ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà, ṣé gbójú yóò ṣe mọ́ ọdán náà rí? Ẹ sáà ní dán kọjá gíláàsì. N tà ń sọnù, ẹ jẹ́ káwa náà ká yan nǹkan gidi láàyò. Ntètò sọ́wọ́ ń yá wà fún rèé. Ẹ jẹ́ kí wọ́n á béèrè, ṣé àwọn èèyàn ń gbéṣẹ́ wá? Ṣéṣẹ́ ń wọlé? Ṣé ẹ sì lè fi bíṣẹ́ ṣe ń wọlé tẹ́lẹ̀ láyé ìgbà kan sáyé ìsìn? Torí àwọn èèyàn kan ní wọ́n sọ pé ìjọba ti kìnìkan kìnìkan, ìlú ti lé bó ní tọ̀dọ̀ yín, ṣé ẹ̀ ń rọ́wọ́ mú lọ sẹ́nu?
À dúpẹ́ fọlọ́run, à dúpẹ́ fọlọ́run, à dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Ọpẹ́ náà làwọn máa dá.
Ọpẹ́ la máa dá.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ la máa dá. Èmi tiẹ̀ mọ̀ pé èèyàn rẹ bíi tiyín, ẹ gbọ́dọ̀ má rí iṣẹ́, torí nǹkan kan kọ́. Ẹ̀yin ọ̀dọ́, wọ́n gbà yín níyànjú, mò ń bọ̀ o. Àkókò sì ti ń lọ. Bí wọ́n bá ti gbà yín níyànjú tán nísìnyí, àádókè lọ́wọ́, á wà á padà bọ̀, á máa wá gbé ìpè ní kíni ọbẹ̀ fi tíráàkà sínú kẹ̀kẹ́. Ẹ yóò bínú, wọ́n ń béèrè béèrè kan lọ́wọ́ mi láti inú ẹ̀mí àwọn aráalé mi ò wọ́n padà béèrè, wọ́n béèrè béèrè kan lọ́wọ́ mi pé ẹ jọ, tó bá yẹ pé àwọn wà lábúlé tí wọ́n wá ní pé tó ọkọ̀ àwọn abúlé náà làwọn wọn kàn máa gbé wá gbò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé wọ́n lè fi tíráàkà sí inú ìbẹ̀yìn náà lábúlé, nínú abúlé wọn? Wọ́n fi sí.
Tí ti dà bàá mi Ògúnlékè, ṣé wọ́n sọ fún yàgò sọ fún sẹ́rí alùpùpù tẹ́lẹ̀ mọ́ gbé káàkiri wà láyé àmì tíráàkà sí mẹ́ torí èmi máa ń wò, ṣé owó tíráàkà kan ṣé kò wá ju owó alùpùpù lọ?
Ọlọ́run jẹ́.
Kò ju owó maṣíìnì lọ.
Owó tí ń ga yín rárá ni.
Kò ga ni lára rárá. Ẹnìkan tiẹ̀ sọ́ngbà wọn wá gbà kan, wọ́n ní kò lè ju bíi bóyá 40,000 o àbí kíní kan ẹgbẹ̀rún mọ́ni. Èmi ò wá bọ̀ bóyá wọ́n parọ́.
Kò ga ni lára rárá.
Kò ga ni lára rárá. Ẹ jẹ́ ń dókè lọ́hùn. Ẹ wò ó, bá a bá padà dé, ẹ mọ̀ pé wọlé ní ràbáyì gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn. Ẹ wò, mò ń lọ, mò ń bọ̀. Ẹ jẹ́ ká lọ bá ọ̀gá wa, ọmọ mìíràn ni èyí ò wòlíì àgbà òun àti dókítà Ọlámídé. Ẹ jẹ́ àfihàn òun ká fi pàrònú rẹ ká wá padà wá. Mò ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Tó ẹ káàbọ̀ padà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkókò rèé fẹ́yìn náà láti mọ̀ pè wọlé. Ẹ má wàá gbàgbé àwọn òfin ilé tá a ti fi ilẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ dákọ ara yín, ibi tẹ́ ẹ ti ń pè, ẹ gbàdúrà kan fúnra yín, ìdílé yín àti àwọn ọ̀tá yín. Bẹ́ẹ̀ bá fẹ́ mú nọ́mbà, ẹ mú nọ́mbà. Bẹ́ẹ̀ bá sì fẹ́ bá àlejò wa, èyí ń ọ̀gbẹ́ni Hamzat Adeleke, bẹ́ẹ̀ bá ní béèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn àti nǹkan tẹ́ fẹ́ béèrè, ẹ béèrè. Nọ́mbà tẹ́ ẹ máa pè sí náà ní ń bẹ lójú ìwòran yín o. Nígbà tẹ́mi àti ọ̀gbẹ́ni Adeleke tá à ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ká, ẹ wo, èmi náà ń ronú, mo ti ń wò pé àti ra mọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, kó ló ara rẹ̀ ó tún ra mọ́tò kó tún ṣẹ̀ṣẹ̀ máa sanwó ọlọ́dẹ, àṣẹ kò nílò ọlọ́dẹ mọ́ báyìí. Tọ́ bá a ṣe ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láti ibi gbogbo tóun tẹ́ ẹ ti fẹ́ pè, ẹ dákun, bẹ́ẹ̀ bá ti pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá pátá. Ọlọ́run bá mi Èdùmàrè iná ni ó fún wa lórí ọ̀fẹ́ yìí, a sì ní ṣe kínni, a ní ṣe lò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ má gbàgbé, ẹ lè gbé polówó ọjà yín wá sórí ètò yìí, káfi tiwa káfi gbé tiyín lárugẹ. Ẹ o kò sì síbi tẹ́ ẹ pè wá sí iléeṣẹ́ Kaftan TV tá à ní ṣe bẹ́ẹ̀ tá à ní dá yín lóhùn. Èkó à ń bẹ ńbẹ̀, Ìbàdàn à ń bẹ ńbẹ̀, Oǹdó à ń bẹ ńbẹ̀, Kogi, kò síbi tẹ́ ẹ pè wá sí tá à ní dá yín lóhùn lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ẹ jẹ́ máa tẹ̀síwájú lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé MC tó gba skiyaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ọ̀gbẹ́ni Hamzat, nígbà tí àwọn èèyàn tí à ń ṣe bẹ́ẹ̀ tí à ń retí ìpè àwọn èèyàn láti ọ̀hún ní abala múṣẹ́yá tá a wà yìí, mo fẹ́ kí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ bá mi gba àwọn òbí. Àwọn òbí, ẹ má ti dọ́dọ̀ àwọn ọ̀dọ́ báyìí. Àwọn òbí kan wà tó yẹ pé iṣẹ́ tí wọ́n bá ṣáà ti fẹ́ kọ́ ọmọ wọn ṣe ṣáá òun ni wọ́n lè ní ẹ lọ́ọ̀ ní ọlọ́ṣẹ́ o, dókítà ní ọlọ́ṣẹ́ o, kìnìkan kìnìkan o. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn, àbí bó o lẹ ti rí i sí, bó ẹ bá ṣe rí i sí náà ní kẹsì bá ń gbà wọ́n nímọ̀ràn.
Gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi, gẹ́gẹ́ bí ọmọdé, mo gba gbogbo òbí níyànjú. Mo dẹ̀ máa rọ gbogbo àwa òbí tí because wọ́n máa ní kékeré lọmọ tí ó ti ń já ṣámṣám. So àwọn ọmọ míì wà, ẹ̀kọ́ dá o, Ilé ẹ̀kọ́ ó da ohun tó da ni, ohun tí wọ́n fi ń bẹ́gbẹ́ pé ni. Tó tọ́mọ tẹ bá ti rí pé ọmọ like iṣẹ́ ọwọ́, ẹ gbìyànjú kẹ́ ẹ encourage ẹ̀. Ẹ má sọ pé "Mm-mm." Bẹ́ẹ̀ ṣe ń encourage ẹ̀ kó kàwé, ẹ jẹ́ kó má tiẹ̀ fi ṣiṣẹ́ ṣe, kó ní knowledge, kó fi wà expose, kó nímọ̀ rẹ̀, kó fi wà expose.
Kó nímọ̀ rẹ̀.
Nígbà míì náà, iṣẹ́ ọwọ́ yẹn ó máa padà wá help àwọn ọmọ mi gbà mí, lẹ́yìn pé ìwé wọn á support iṣẹ́ ọwọ́ yẹn láti lè nílọsíwájú.
á support iṣẹ́ ọwọ́ yẹn Ọ̀dà, ẹ wá bá mi gba àwọn tó jẹ́ ọ̀dọ́ bí ẹgbẹ́ wa báyìí náà, tó jẹ́ pé àwọn tí wọn bí kan sábà máa gbé sabuké káàkiri, àbí ọ̀pọ̀lọpọ̀ ní ìtẹ̀sọ́ pé ìwé kíni kákàtí kọ́ṣẹ́ nìkan ni. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn, àtàwọn tí wọ́n sọ pé ká kọ́ṣẹ́ nìkan, àtàwọn tí wọ́n sọ pé ká kàwé nìkan, bó bá ti rí lọ́kàn yín, ẹ nà yẹ́ lọ bí tó bá ti wù yín, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn dáadáa.
Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, mo gba àwọn ọ̀dọ́ bíi tèmi, mo gbà yín nímọ̀ràn pé nígbà tàwa náà táwa ní secondary school, àwa ní ẹni tí ó kàwé, ẹni tí ó kàwé ń ṣoríire, kọ́ṣẹ́ ọwọ́ wàá ṣoríire, ìwé kàwé wàá ṣoríire. Bẹ́ẹ̀ ni ẹni tí ó kàwé ń ṣoríire, bẹ́ẹ̀ ẹni tó dẹ̀ kàwé náà á ṣoríire. Ṣùgbọ́n ìwé ẹ̀kọ́ òun lèèyàn fi ń bẹ́gbẹ́ pé, ìwé òun lèèyàn fi ń bẹ́gbẹ́ pé. Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì.
Pàtàkì.
So iṣẹ́ ọwọ́ ọ̀tọ̀ ni, ohun tí yàn ń fi lọ́mọ lọ́wọ́ ni. But ẹ̀kọ́, o ò lè gbé nǹkan tó kà sórí ẹ̀ tó wà nínú orí ẹ̀, o ò lè gbé fọ́mọ.
Kó gbé fọ́mọ.
Ó kọ̀ máa ẹ kọ̀ máa ẹ máa tún bí ẹ plant ẹ̀.
Ẹ̀hẹ́, ràn lọ́wọ́.
Ẹ ràn lọ́wọ́, yes. But kò ń ṣe nǹkan tí èèyàn lè transfer. But iṣẹ́ èèyàn lè transfer fọ́mọ tó bá jẹ́ iṣẹ́ gidi o, tí ò ń ṣe iṣẹ́ jẹ́ ṣáà wúwo, jẹ́ ṣáà wúwo, jẹ́ ṣáà wúwo.
Káwa náà kó dílé méjì.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló ní ló lópin, gbogbo ẹ̀ ló ní bẹ̀rẹ̀, ló ní So iṣẹ́ gidi, tó bá ti nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́, gbìyànjú kó kàwé mọ́.
òpin.
Tó bá kàwé mọ́, ìwọ náà lè bẹ́gbẹ́ pé wàá lè sọ̀rọ̀ láwùjọ.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ yín. Ẹnìkan ló fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ yìí náà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n wò ó. Ẹni yìí báyìí ń tó kọ, ó ní ok, ó ní dókítà Ọlámídé, ẹ kú ètò, adúpẹ́ adúpẹ́. À ń gbìyànjú láti, ok, ẹ ń gbìyànjú láti pè yín ṣùgbọ́n kò wọlé. Ẹ bá mi béèrè lọ́wọ́ àlejò wa, kí ni a lè ṣe lọ́dọ̀ wa láti pè wọ́n? Ọ̀dà ntí wọ́n béèrè ni pé àwọn fẹ́ wọ́n fẹ́ pè yín, bóyá wọn náà, bóyá wọ́n ní mọ́tò. Èmi wọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rọ òkè àníṣe èmi náà fẹ́, mo fẹ́ pe bàbá yìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣà, àmọ́ ẹjọ́ sí báyìí. Náà bá parí ètò, a máa sọ yìí o. A bá parí ètò, a máa sọ ẹ sanwó polówó ọjà, àbí àwọn alágbára ọlọ́kùnrin ní sí wàhálà. Ẹ ṣe rí nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ ká mọ̀ rèé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú ẹ̀ tí ò tí ì lọ, ẹ̀ rí lórí ẹ̀ ń bì, ó ń wọlé, ó kàn ń rebété, ń ṣe ní wọlé ní rebété. Ó ti pé 14 ní àhín báyìí eléyìí tí a ti pàdánù rẹ̀. Ẹ má bínú, ọ̀dọ̀ wa ní àhín, ọwọ́ nẹ́tíwọ́ọ̀kì tó bá dé lónìí ọlágbára pọ̀. Àmọ́ kó tó di wípé ẹ ṣe bẹ́ẹ̀, a máa tàtà pèsè lórí ètò. Àwọn tó bá ní àǹfààní láti pè wá wọlé, ẹ láǹfààní láti pè nọ́mbà tẹ́ ẹ sì pè sí náà ní bẹ lójú ìwòran yín o. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí: ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí ni àfojúsùn yín nínú iṣẹ́ car tracking yìí? Kí ni expectation yín lọ́la? Àwọn nǹkan tẹ̀ ń gbèrò pé báyìí mo ṣe fẹ́ rí nínú iṣẹ́ car tracking yìí o, báyìí mo ṣe fẹ́ kó rí o, báyìí mo especially bí technology bó ṣe ń advance sí báyìí, kí ni àwọn àfojúsùn, kí ni focus yín fún ọjọ́ ọ̀la?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ti ṣiṣẹ́ pẹ̀lú èèyàn fún ọdún 10 kí n tó dá wà láyè ara tèmi. So Mo ti mọ àmọ̀ nǹkan tí wọ́n ṣe ń gbà yẹn, àdẹ̀mọ̀ nǹkan tó ń ṣe ń sìn. So bí technology ṣe ń advance, so bó ṣe máa rí lọ́la àti ń foresee ẹ̀, because car tracker ńgbà yẹn, nígbà yẹn lọ́hùn tá a bẹ̀rẹ̀, kò sí company tó ń ṣe é tó pọ̀ nígbà tá kọ́kọ́ tó kọ́kọ́ wá Nàìjíríà. So ó wọ́n is one of the expensive gadgets nígbà yẹn, wọn kò dàbí ìsìn wọn. Bí àwọn èèyàn ṣe ń ṣe sí, àwọn èèyàn ṣe ń pọ̀ sí lórí ẹ̀ ní price ẹ̀ ṣe ń wálẹ̀.
Ló ṣe ń wálẹ̀ sí.
But pẹ̀lú ẹ̀ náà, a ṣe máa ṣe gẹ́gẹ́ bí èmi o, mo fẹ́ ṣe ohun tí ó ju nǹkan tó wà ní market lọ.
Tó wà nínú ọjà lọ.
Because Èèyàn tracker tèèyàn náà ó ti wà báyìí.
Ah, irọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Tracker àti èèyàn?
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé wọ́n fi sáré èèyàn?
Yes.
Ṣé é ṣe pé wọ́n kì í sí inú ara lọ́nlọ́? Ibi tí n bá lọ ẹ̀ mọ̀ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, irọ́ o. Olúwa rẹ̀ ní ìpamọ́ mi kan nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wá fẹ́ ẹ fẹ́ tẹ̀wájú lórí yìí.
Yes, then fún school bus, a máa ní oní kámẹ́rà, báwọn ọmọ ṣe ń mú, bọ́n ṣe ń ṣe, a máa rí bí driver ṣe ń ṣe, bó ṣe ń treat àwọn ọmọ.
Àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà.
Yóò wá dàbí CCTV. CCTV àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyíhùn náà ṣé ó jọmọ́ṣẹ́ yín?
Bẹ́ẹ̀ ni, car tracker náà ni àti CCTV.
Nǹkan kan náà ni.
Nǹkan kan náà ni.
Tọ́ á, ẹ wo àkókò yìí, ó ṣe bẹ́ẹ̀, ó ń lọ. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á dé òkè lọ́hùn-ún. Àmọ́ bí n bá ti padà dé, a máa ṣe bẹ́ẹ̀, a máa dágbére ni ò, torí nǹkan ti ṣe bẹ́ẹ̀. Ọwọ́ aago 4 náà ló ti fẹ́ lù gẹ́gẹ́ báyìí. Ẹ jẹ́ ń ṣẹ́ mi mu lẹ́ẹ̀kan péré. Bí n bá ti ṣẹ́ mi mu ní ìsìn, bá bá ti dé, a máa dágbére. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ ìmí Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn.
Tó ẹ káàbọ̀ padà, Ọ̀gbẹ́ni Hamzat. Ní fẹ́rẹ́ńjógí, ní fẹ́rẹ́ńjógí, torí àkókò ti lọ. Ó sọwọ́ tí ń lónìí, àmọ́ ẹ ní bínú fún bí nẹ́tíwọ́ọ̀kì bó ti ṣe lónìí. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀, ẹ bá mi dágbére fún àwọn aráalé, kẹ́sì tún gba àwa tá a tún jẹ́gbẹ́ yín náà ní ṣókí, ní fẹ́rẹ́ńjógí nímọ̀ràn kó tó di pẹ́ lọ.
Mo fẹ́ gba gbogbo àwọn ọ̀dọ́ bíi tèmi ní lámọ̀ràn pé ká jọ̀ọ́, ká má wo bí ìlú wa ṣe rí. Ohun tó bá yàn láàyò láti ṣe, ṣe dáadáa, kó ṣe kó mú lókùnkúndùn. Òyìnbó will say what doing is what doing well. So whatever you do, whatever you find yourself doing, do it well.
Tọ́, ẹ ṣeun, ẹ bá ń dágbére.
À ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin aráalé wa. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Àṣọdún akúpalẹ̀mọ́dún.
Àmín, àmín.
Àṣọdún ayọ̀.
Àmín o, àmín o, ẹ ṣeun. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún ṣe bẹ́ẹ̀, tá a tún máa láǹfààní láti gbé Ọ̀gbẹ́ni Hamzat Adeleke, onímọ̀ nípa kátírákà, wá sí orí ètò yìí, Samuel Olúbáyọ̀ Ọlámídé apọ́npẹ́kọ̀ representer, MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ̀ẹ́dẹ̀mí àwọn dágbére fún yín pé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Ẹ̀ ṣàmì ẹ ojú pátápátá pátá fífẹ́ kókòlù bàtàyà pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn pátápátá sẹ́nu ó jẹ́ akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bẹ́ni sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ẹni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó ṣe kíni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.